Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó aṣọ, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. That little rhyme talks about cleanliness is next to godliness. It is important we take care of the house, our surroundings. It's important we take care of our clothing. It's important we take care of the food that we take into the body. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé níbi tí ẹ ti ń gbọ́ mi. You are welcome to EduChoice Yoruba, a platform for learning the Yoruba language. EduChoice a máa kọ́ ni bí a ṣe ń kà á àti kọ èdè Yorùbá. Lónìí, a fẹ́ tẹ̀síwájú ní mímọ̀ lẹ́tà èdè Yorùbá. Bí a ti kà á síwájú, a ti mọ̀ wípé a ti ka lẹ́tà A títí dé lẹ́tà L. Bẹ́ẹ̀ ni a ó máa tẹ̀síwájú lónìí láti máa mọ lẹ́tà M títí dé R. Ẹ máa kà á tẹ̀lé mi o. M, N, O, Ọ, P, R. Ẹ jẹ́ ká tún kà á lẹ́ẹ̀kan sí o. M, N, O, Ọ, P, R. A fẹ́ wo àwọn ọ̀rọ̀ tó jẹ mọ́ àwọn lẹ́tà wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan. Mí, níbẹ̀ la ti rí màmá, màmá, màmá là ń pè ní èdè Yorùbá. Ní èdè òyìnbó, à ń sọ wípé màmá ni mother, our mother. Ní òun la ti rí nọ́ọ̀sì, nọ́ọ̀sì alábẹ́rẹ́, nọ́ọ̀sì, that's nurse in English. A tún rí owó, o, owó, and that's what we call money, money. Bẹ́ẹ̀ ni lẹ́tà tó tẹ̀lé O ni Ọ́, òun la ti rí ọwọ́, ọwọ́, that's your hand, hand. Bẹ́ẹ̀ la tún mọ̀ wípé lẹ́tà P ló tẹ̀lé Ọ́, lẹ́tà P, ibẹ̀ la ti rí pákó, pákó. Kí là ń pè pákó lédè òyìnbó? Wood, wood. Èyí tá a máa wò gbẹ̀yìn ní abala yìí ni lẹ́tà R, lẹ́tà R, ibẹ̀ la ti rí orí, orí, which is a part of the body, the head. A ó máa tẹ̀síwájú nípa kíkọ́ àwọn lẹ́tà wa ní ọjọ́ mìíràn. Ẹ ṣé o, ká tún pàdé láyọ̀ o, ó dìgbà o.